Ṣé Dáúdà Alfa ńlá mufti ti gbé wọn rí?
Bẹ́ẹ̀ ni.
La ilaha illallah.
Ibáyé láti ń sọ yìí.
Allahu akbar.
Wọ́n jáde ká dìbọ́ǹkì ẹ̀.
Allahu akbar.
Ebo ní iye ọdún tó fi bú ṣé mọ̀dé tó fi bú mọ̀dé lọ́lọ́ Markaz.
Bẹ́ẹ̀ni.
Ó ní iye ọdún náà. Sọlọ́hun ò ládó ni.
Allah.
Kò láwọn sẹ́nitọ̀ gan nílọrin tó ti fàdó hàn lé mọ́ ni.
Allah.
Àdó tí wọ́n mọ̀ ń Kútọ́nù, tí wọ́n mọ̀ ń Tógò, àdó tó gbajúmọ̀ l'Amẹ́ríkà.
Allahu akbar.
Àwọn mòrí bí Amẹ́ríkà tí ni wọ́n fi kúrò ìbọ̀rọ̀ àdó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Tó tó Ọlọ́run.
Àṣírí ti tú. Ẹ rí i pé wọ́n ń rù ni.
Allahu akbar. Àwọn gbọ́dọ̀ máa rù.
Lákọ̀ọ́kọ́,
Náà.
bọ̀dá Dágò ní ẹ́fà jáde, ẹ lọ gbà yóò.
Allah.
Kò ní jáde sọ kankan. Ẹ mọ̀, ẹ mọ̀ rárá. Ẹni tó bá mọ bọ̀dá Àdó Báyérò,
Àdóbáyérò.
Tó bá mọ bọ̀dá Àdó Báyérò, gbogbo dírẹ́sìn à ń gbé tẹ̀sùbá à ń ṣe kinní yẹn, 20% ní 80% yòókù àgbákò ni.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ ni.
Tó tó Ọlọ́run.
Kọ́lọ́ wa ké baba Alágòdì àná náà wọ́n ti di tàná, ọlọ́mọsábà ké wọn.
Àmín. Àmín.
Baba wa Jamal.
Àmín, àmín.
Wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní àtúbọ̀tán làgbà, Ọlọ́run já àtibọ̀tán ó dáa.
Allah. Allahu akbar.
Bẹ́ẹ̀ yẹn bá ṣiṣẹ́ láàárọ̀, téèyàn ṣiṣẹ́ lọ́sàn-án, èèyàn mọ̀ retí pé lálẹ́, yes, kí n fẹ̀yìntì, kí n jẹun.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ohun tí bọ̀dá Bàyérò fàárọ̀ wọn ṣe àtọ̀sán, kò sí lè tọ́ lọ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Allah.
Kò sáàfáà kan tó tó bẹ́ẹ̀, prógámù tí bọ̀dá Bàyérò ọba lọ, káàfáà kó dòkó sí àìtẹ́bù kó tó dé. Wọ́n dàrú ni.
Ah ah.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Wọ́n ti wọ́n ti jayé kọjá lọ bẹ́ẹ̀.
Àwọn èèyàn ń bọ̀ wọn lágbàáyé.
La ilaha illallah.
Ó sì ní òmò kan tí ń lò ń gbà náà. Àáfàá tó bá jẹ́ àáfàá ńláńlá tó bá bá àbí tó bá bá a, yóò máa sọ sẹ́tíǹsì, yóò máa ṣe gbogbo ẹ̀ fún un kó tó di pa àwọn èèyàn mọ̀ wípé àsomọ̀ ní lò.
Allah.
Níjọra wọ́n ti báǹdì ẹ̀rí kọ́ máa wọ̀jọ́ra mọ́. Níbi ọ̀rọ̀ àsọtán, níbi ọ̀rọ̀ èmi mo tó bẹ́ẹ̀.
Allahu akbar. Ha.
Àwọn tó jẹ́ senior rẹ̀ tán jágbàlagbà ní Markaz.
Allahu akbar. Naam.
Àṣẹ bó gbé bàbá yìí náà, bàbá wòlíì, bàbá yìí sọ fún un níjọ́ náà tí ẹ̀ wo ti Ṣéka Adam, tí ẹ̀ wo ti pé bìkan tí wọ́n Markaz tá a ti jọ kéwù, ó ní wọ́n ta lọ́jọ́ kéwù Markaz.
La ilaha illallah.
Sálọ́mọ Markaz lòun ni ọ yẹ ẹ̀yẹ bàbá náà níjọ́ náà.
Allahu akbar.
Bàbá náà sún àtìmọ́lé.
Ìyẹn bàbá kí lórúkọ bàbá?
Èmi ní dàbá Ṣéwù Dáwù.
Ṣé Dáúdà Alfa ńlá mufti ti gbé wọn rí?
Bẹ́ẹ̀ ni.
La ilaha illallah.
Ibáyé láti ń sọ yìí. Jáde kán dìbọ́ǹkì ẹ̀.
Allahu akbar. Allahu akbar.
Bí bàbá àwọn ṣe wá ń dàgbà ní ìsìn ń dáa fún bàbá àwọn sí ọdún bàbá tó bí bàbá tó ń ṣe ìyàwó mi ń jò ní wọ́n tún gbọ́ ọmọ tuntun.
Wàláì. Wàláì.
Àdánwò òde. Gbogbo àwọn àlífà Kòròdú dà, àwọn àlífà Ajégúnlẹ̀ dà, àwọn àlífà Ọ̀tẹ́dà, gbogbo wọn náà ti rí ibi tí wọ́n lọ pé àwọn ò lè lẹ́yìn ni wọ́n fi fi rége. Àwọn tí ò lọ ń sìn wọn ò mọ bí wọ́n ṣe ṣe ni.
Allahu akbar.
Láyé ilẹ̀ ń yọ̀, n tó fa ilẹ̀ ń yọ̀, ọ̀rọ̀ pọ̀ bàbá mi.
Allah.
Ọlọ́run bá wa ké bàbá wa Sheikh Abdullahi As-Salati.
Rahimahullahu ta'ala.
Bàbá wa Nakibul Atirafi.
Naam.
Kọ́lọ́n bá wa kẹ́ wọn.
Àmín.
Bàbá dáadáa. Àwọn yìí ń gbà fún Sheikh Adam, wọ́n sì gbà fún bàbá Mudirul Markaz.
Tinú tẹ̀yìn, tinú tẹ̀yìn, wàláhì. Sirran wa alaniya.
Kò ní bí ká ẹsẹ̀ sọ sítórì àbí ká máa tètè máa gbé táwọn ànábì Ọlọ́run jáde. Ẹ wo bẹ́yìn bàbá wa Abdullahi Salati ṣe ń rí.
Allahu akbar.
Ẹ wà nífà àwọn Nàkíbù tòní, Nàkíbù worldwide.
Wallahi.
Máa kan bá ní Nàkíbù Áfíríkà, máa ní worldwide ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo bí ṣe ń dáa fún wọn.
Allah.
Ẹ wà àwọn ọmọ wọn.
Allahu akbar.
Ó ní tí wọ́n fojú àfàsọ̀lá náà rí láyé ilẹ̀ ń yọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá máa ti ń ṣẹlẹ̀ ńgbà náà láyé ilẹ̀ ń yọ̀. Ọlọ́run ní òfin ẹ̀mí àfàsọ̀lá lé bọ̀dá àdóbà yòrò lọ́wọ́.
Inna lillahi wa inna ilayhi raji'un.
Bẹ́ẹ̀ ni.
Oh.
Ẹ̀yin sọ pé nílé yín 40 something years lẹ́ẹ̀ tí rí kinní mọ́ sí àwọn ẹ̀gbọ́n rẹ̀ tó ṣáájú sí wòye sáfà.
La ilaha illallah. Àbí?
Ẹni tí wọ́n bí ilé, ẹ béèrè ìlọ káwọn lọrin ọjà mi, ẹni tí wọ́n bí ilé mi ìfẹ́ dákọ. Àwọn Ọlọ́run ṣàánú ẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé rẹ̀ táwọn èèyàn gbádùn ẹ̀, tọ́lọ́run gbọ́wọ́ ẹ̀ sókè. Kí ló wá délé ní tó fi rí bó ṣe rí?
La ilaha illallah.
Àbúrò wọn ṣe gbójú wọn lọ. Sẹ́rí gbogbo àwọn tí ń jáde yìí tá ń sọ̀rọ̀, àtẹni tó pè yín lórí ọ̀rọ̀ nóòtì yẹn.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ wa bọ̀dá àdóbà èrò kò rán wọn ṣẹ́, iṣẹ́ tí ẹjọ́ àwọn yẹn lọ. Ee, sẹ́rí gbogbo àwọn ọmọ méjèèjì tí wọ́n tán sẹnu bíbó tán sẹ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ tán gẹ́gẹ́ àti eléyìí tọ́lá, àwọn àgbà kan, àwọn àgbà wo, àwọn àgbà òpònú wo náà parí náà ṣàdúrà ni wọ́n ń wò, àwọn ọlọ́gbọ́n, àwọn onímọ̀ wo náà jòkó?
Allahu akbar.
Níbo náà jòkó sí?
Àbí?
Ìkírè ní àbí Bẹ́ńdẹ̀?
Àbí o.
Kí ló lé níbi ọ̀rọ̀ yìí?
Allah.
Ṣé wọ́n láwọn ọ̀mọ́ra wọn mọ́ ni? Ṣebí tàgbọ́tàbúrò ni wọ́n, ṣe bá àdúgbò kan ni wọ́n. Bẹ́ẹ̀ bá dúnlẹ̀ ọba Ṣéka Adam, ẹ máa wọlé àwọn àdóbà yìí rọ wọn kan. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ nílé Ṣéka Adam, wọ́n máa gbọ́lé àwọn àdóbà yìí rọ.
Allahu akbar.
Sọ́ta ni wọ́n tẹ́lẹ̀ ni.
Àbí náà.
Ìbò ló mọ́ta wá. Sọ́gba ti Ṣéka Adam ni. Ṣéka Adam tí ẹ rí tí kàn máa ń kí ẹ Ṣéka Adam, ahọ́n lásán ni, ẹnu lásán ni, kò dọ́kàn ẹ̀. Yọ dọ́kàn ẹ̀ ni ó búyà Ṣéka Adam ni ó yàkàyàkà Ṣéka Adam tó bẹ́yẹn.
Allah.
Ìbò ní iye ọdún tó fi bú ṣé mọ̀dé, tó fi bú mọ̀dé lọ́lọ́ Markaz.
Bẹ́ẹ̀ni.
Ó ní iye ọdún náà. Sọlọ́hun ò ládó ni.
Allah.
Kò láwọn sẹ́nítọ̀ gan nílọrin tó ti fàdó hàn lé mọ́ ni.
Allah.
Àdó tí wọ́n mọ̀ ń Kútọ́nù, tí wọ́n mọ̀ ń Tógò, àdó tó gbajúmọ̀ l'Amẹ́ríkà.
Allahu akbar.
Àwọn ọmọ yìí bí Amẹ́ríkà tí ni wọ́n fi kúrò ìbọ̀rọ̀ àdó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Tó tó Ọlọ́run. Allahu akbar.
Ṣé tí ọba gbá, ṣé téèyàn ọba gbádùn, téèyàn ọba ṣe, èyàn ó kú òlékòó, yóò lòun ọlọ́rọ̀ yín lọ sí wáàsí.
Àbí?
Ìgbà tó yìí tí máa ń tó ṣe, ọtí tọ́jú tí àti títí ẹ̀ tí ó fi dòkó kalẹ̀, ọtí tọ́jú títí ẹ̀. Wọ́n láì gbọ́n tẹ́ni tó ń sọ ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á sọ ní ọ̀rọ̀ rẹ̀ wípé ńgbà tí wọ́n ná kò ṣe gbá ọ lọ́wọ́ mú, kò ṣe rí.
Ọ̀gá o.
Ẹ wọ̀rọ̀ ẹ kò ṣe rí, kò ṣe gbá ń lọ́wọ́ mú.
La ilaha illallah.
Ẹ́ ìwọ́n tó ti mọ pílánì tó ṣe fún.
Allahu akbar.
Bàbá mi.
Bàbá.
Kò sí ìṣúra kan téèyàn ó mú lọ́wọ́ téèyàn ló fi gbà yán lẹ̀. Tọ́wọ́ ló tún ló fi lọ pé ìṣúra ilé tí mo fi gbọ́ lẹ̀ yìí o, àti gbọ́dọ̀ ṣètò kan káàbí
Ó tún wá padà dàgbákò. Ó tún wá padà di àgbákò. Ìṣúra arúgbó ni.
Kó wá padà wá di wàhálà.
Ah.
Bàbá wa ń ṣàṣàṣàṣà, ń ṣàṣàṣà, ń ẹ̀ ṣàṣàṣàṣà, kí ló dé? Ẹni tí ó ṣàṣàṣàṣà tẹ́lẹ̀.
Allah. Allahu akbar.
Àti bọ̀ tán lágbà, Ọlọ́run jẹ́ àti bọ̀ tán dá bọ́rọ̀ wọn ṣe máa rí lọ rèé, àṣírí ti tú. Ẹ rí i pé wọ́n ń rù ni.
Ọ̀gbọ́dọ̀ máa rù. Ó di gbà tó bá ó di gbà tó bá jáde sòótọ́ ọ̀rọ̀.
Ẹ rí araka wọn ni. Èyí tí wọ́n lè fèsì, tí wọ́n fèsì títí bàbá àwọn kìnìkan kìnìkan kìnìkan, ọwọ́ yẹn káàkiri.
Allahu akbar.
Àní ọmọ lọ, àní ọmọ bọ̀ o. Àmọ́ ìdájọ́ Ọlọ́run ti bẹ̀rẹ̀ báyìí.
Allah.
Ájìrì wọn.
Bàbá.
Ọlọ́run bọ̀ dáàbò bò yín.
Àmín Ọlọ́run.
Wọ́n sì máa kíní kan tí ń bẹ lọ́wọ́ wọn níṣẹ́lẹ̀ mọ́ lálá wọn yìí.
Ah. Àwọn àwa kẹ́gbọ́n máa fẹ́ wọn. Kọ́ máa nífẹ̀ẹ́ wọn.
Nìkan tó dìde tó sọ̀rọ̀ wọn, ẹ lálá wọn ni.
Ẹ á lọ wá lálàá òsì kan, á jẹ gba, á jẹ gba lójú oorun tààrà.
Ẹ lálá wọn ni, kẹ́yìn náà máa má daṣẹ́gbẹ̀ẹ́. Àdá kan sì kọ́ àlùkùránì jàdá lọ.
Ah, ṣe á jẹrí ibú ìgbà.
Ẹ máa sa gbogbo ẹ̀ kẹ́yìn náà ó tó sùn.
Allah. Tó tó Ọlọ́run.
Gbogbo eléyìí fake news bàbá Mùdírù tó jáde yẹn, àmọ́ ibi tó ti wá.
Allah.
Àwọn ń fún blọ́gà lówó, kí lọ́kàn Mùdírù ń bí blọ́gà?
Àbí o.
Ẹ̀yin náà tẹ́ ẹ̀ ṣe yìí.
Ẹgbẹ́ lọ́wọ́ ẹnìkan.
Níbo?
Ẹnìkan fún yín lówó data.
Níbo?
Ọlọ́run lọ bẹ ẹlẹ́sàn, yóò san yín lẹ́sàn rí.
Àmín o.
Bàbá mi.
Inshallah.
Ọ̀rọ̀ kú, ẹ má jẹ́ kí mo láti páàkì ní express ni mo wà. Mo ẹsẹ̀ fèsì òkú ni nígbà tí dá sọ̀rọ̀ ti pé ẹ dákẹ́, má bínú torí Ọlọ́run.
Allahu Akbar.
Yóò bàjẹ́ fún yín.
Ọlọ́run bá ṣọ́ yín. Ọlọ́run bá ṣọ́ yín délé.
Ẹ ní máa padà sí ibú àlùbáríkọ lánàá Muhammad.
Inshallah. Àmín, àmín, Ọlọ́run bá.
Àbò Ọlọ́run láàárọ̀, àtọ̀sán, àtàlẹ́, lójú oorun. Nǹkan ò ní ṣe yín, kò ní ṣàwọn ọmọ yín.
Allahumma àmín.
Àwọn bàbá àgbàyà tí wọ́n láwọn 200 years pàrọ̀ tó tóbi yín lọ́mọ ọmọdé ni wọ́n, àmọ́ wọn irọ́ wọn ń pa.
Àbí.
Èmi ní ìsìn mo ti above 60. Ìgbà tí n bá yín sọ̀rọ̀ ní ìsìn bẹ́yìn ní lò fún yín.
Àbí.
Ee, ọkùnrin sẹ́mi.
Àbí bàbá, ẹ ṣe wọn bí sátì ẹ máa yẹ sí fún
Ọlọ́run
Àmín ya Allah. Jazakumullah. Assalamu alaikum. Ah, Allahu akbar. Ẹ wọ Ọlọ́run. Àníbi tí mo fẹ́ràn Mufti dé, mi mọ̀ bí wọ́n ṣe nǹkan kan ni àwọn yóò máa fẹ́ wọn gan aláìkọ́ orí tẹ̀síbáyìí torí tí wọ́n mo ṣe rà. Ẹ wo tẹ̀síbáyìí dáadáa, torí Mufuti. Torí Mufuti, ibi tí mo fẹ́ wọn dé, mo ra tẹ̀síbáyìí, irú tẹ̀síbáyìí ọ̀hún sórí tẹ̀síbáyìí 35,000 lọ́wọ́ yìí torí tiwọn.